Ìjọba Rẹ̀mí. Happy birthday to only one Ìjọba Rẹ̀mí Àlùkò. Èèyàn Palace, èèyàn Palace gbogbo Agége. Gègé gègé. Èèyàn Real Entertainment. Èèyàn the biggest MC. The biggest MC. Èèyàn MC Kòyókòyò. Èèyàn Ìjọba Wàsíù. Èèyàn Palace gbogbo Agége. Wọ́n ní tí a ló ń bẹ̀. Ẹbí náà kò mọ̀ tó sábì and the way for the pool party. Yeah, we are we are. I want to put your mouth on me for the ẹni tí bá mọ̀ bẹ̀ kó sọ̀rọ̀. Happy birthday to you, Ìjọba Rẹ̀mí Àlùkò. I say long life and prosperity. Abeg, make I greet Baba, make I greet Baba. Make I greet Baba specially. Make I greet Baba specially. Abeg, make I greet Baba specially. Ladies and gentlemen, happy birthday to only one of Ricardo, Ìjọba Rẹ̀mí. I say long life and prosperity, boss. And good here. Long life and prosperity. You celebrate this one, you celebrate more, more, more years.
Wọ́n ká sì ń ṣàdúrà fún ló irú èwo nìyẹn? A sì ń ṣàdúrà fún ẹ, kò tí ì délé, ò tí ì ti báyìí, ò ti báyìí nígbà tó wà lójú ogun, jagunjagun ní ọ́nì. Oh, ibẹ̀ sà.
Lọ́wọ́ báyìí, báyìí kò ní lọ́wọ́.
Calm, calm, calm now.
Agbára ẹni pọ̀ jù.
Ibẹ̀ sà. Ṣé ká jọ ṣe ibẹ̀ sà ká fi ṣe gbogbo ẹ̀ ni? Ìwé tí bá ti bẹ̀rẹ̀ sí ní kà láti tó bá ti yé kó ké mi mọ ohun tó bá lọ́run bá máa ń jẹ̀mú. 40, 50, 60,
Ẹ kọjá síwájú nígbà yìí ká ṣe ìtọ̀nà tó jẹ́ dandan ní ẹ máa gbà kọjá.
70, 80, kò tí tẹ̀. Èmi á mà ti lọ tipẹ́tipẹ́. 90. Ah, ọmọ yìí máa fẹ́ pẹ́ láyé gan. Ọdẹ. Kéèké wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Ilé oko ilé náà ló lè ro Ìkòròdú tàbí àwọn ilé àbàbá.
Bẹ́ẹ̀ ni mò ń yà yìí o. Bẹ́ẹ̀ fọ́tò náà mò ń yà o.
Ó yá, tó bá ti àwọn tòtò àṣàfà, ẹ̀yin náà bọ́ síbẹ̀.
Another one. Ó yẹ ilẹ̀.
Gbéga Nápò. Ló mú wá bí lẹ́nu. Ó ti mọ̀ pé ọ̀yẹ́ yẹn á pọ̀, òjò á tún rọ̀ ní gbogbo Ìkòròdú. Ó ti tó. Ìwọ tó bá ti ra ọtí wọn náà máa ní. Mo ló ń fẹ́ ní ọgbà bọ̀